Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ ẹ fi ń gbọ́ wa. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó tún máa bá. Ẹ̀yin ọmọ tó ń pè ní Ifeanyi, ẹ̀yin ọmọ tó ń pè ní Ifeanyi, ogun Ifeanyi lógun yín o, nítorí kò ṣe àkọ́kọ́, kò ṣe kejì. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ báyìí báyìí. Kódà àgbákò mìíràn tún rèé o. Eléyìí kọjá bẹ́ẹ̀, ó gbẹnu tán, ó kọjá ní tí èèyàn lè dá sọ. Ogun Ifeanyi lórílẹ̀‐èdè náà Yorùbá yìí, kọ́lọ́run kó wa yọ ni, nítorí kìí ṣe bí Ifeanyi bíi mẹ́ta mẹ́rin ni a ti mú ọ̀rọ̀ ẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Another Ifeanyi lélẹ́yìí o tó ń operate nílùú Òṣogbo. Orúkọ arákùnrin náà ni Ifeanyi as usual, but eléyìí Ifeanyi Chukwu ni o, Ifeanyi Chukwu Martins, tí bàbá rẹ̀ di olóògbé. Kódà bàbá tó kú yìí náà, bàbá yìí ti wọ 100 years. Ifeanyi Chukwu Matthew yìí, ẹ wo inú rẹ̀, bóyá ká sọ pé inú bàbá rẹ̀ ń bí ni. Bàbá rẹ̀ tó dolóògbé yìí, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọwọ́ Ifeanyi là bá ń bẹ̀ o. Ifeanyi ló wo bàbá ẹ̀ ṣùṣùṣùṣù, ó wò pé bàbá ẹ̀ ti gbóná, after all, ṣáà ti ń wọ bí 100, kí lẹ́dẹ̀ tún dúró mú láyé? Àbí ọmọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. Kí ní Ifeanyi wo èyí sí? Bó ṣe wo bàbá ẹ̀ níbi tí bàbá ẹ̀ sùn sí nìyẹn o. Ló bá wá paná gidi, as in, ẹ̀yin èèyàn mi, àdá tó múná, ó dẹ̀ kún bàbá ẹ̀ láti orí, ó kún step by step. Kódà kò yọ kèrékèrè sọ́tọ̀, ó kún láti orí títí tí débi ẹsẹ̀. Ẹ má ẹ jẹ́ ká ẹ Ifeanyi náà lẹ́ wò yẹ, ẹ má ti mọ̀ pé ẹbí alápàtà ló ti wá. Kí ló dé? Ọ̀dájú ni ẹ o. Ẹ fẹ́ mọ pábánbá rí bẹ́ẹ̀. Ìgbà tí Ifeanyi máa kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ó wo bàbá ẹ̀ ṣùṣù, ó kọ́ má dá sí bàbá ẹ̀ lórí ni àfi ewu. Ó bẹ́ẹ̀ bàbá ẹ̀ lókì gbẹ̀ni, ṣùgbọ́n unfortunately orí bàbá bẹ́jẹ̀ o. Bó ṣe kúkú bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ pé lódìdí nìyẹn. Ló bá bẹ̀rẹ̀ sí ní kún bàbá gradually by gradually, from head to the toe, from toe to the leg. Bó ṣe yọ gbogbo part bàbá tán lódìdí nìyẹn o. Ọ̀dọ̀ Ifeanyi Chukwu ni mo ti mọ̀ pé èèyàn kún polybag. Ó kún bàbá yẹn live, ó kún bàbá yẹn ni o. Ẹ wo olórí àdúrà bẹ̀ ni pé kí Ọlọ́run má jẹ́ ká bímọ tí ó pa wá, àwọn ọmọ tó máa rán wa lọ sọ́run àpàpàǹdodo, kọ́lọ́ má gbélé wa lọ́wọ́. Ẹ̀yin tèmi, ẹ ṣàmì ẹ̀. Ṣùgbọ́n bàbá Ifeanyi ó ti bí Ifeanyi ọ̀ka bí oró, òun lọ̀rọ̀ Ifeanyi yìí o. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, Ifeanyi ti padà kún bàbá ẹ̀, ó kún bàbá ẹ̀ délẹ̀ ni o, débi pé ó wò pé bàbá òun ti dàgbà tó náà, òun dẹ̀ nídìí owó. Ló bá wò pé rẹ́ tóun bá dẹ̀ lo bàbá ẹ̀ náà kò léèwọ̀, àbí tóun bá lo bàbá òun kò léèwọ̀. Látàrí pé Ifeanyi wá owó, ló wo orí, ó ti kọ́kọ́ wọjọ́ orí bàbá yẹn pé bàbá yìí ti wọ 100 years, àbí kóun kúkú lo bàbá fi ṣòwò ló máa pè. Èyí ló mú kí Ifeanyi kun bàbá ẹ̀ fúnra rẹ̀ o. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ọmọ tí ó ràn wá lọ sọ́run, Ọlọ́run Èdùmàrè kò ní fún wa o. Ẹ ṣàmì ẹ̀, ẹgbẹ́tọ̀ àdúrà mi. Ẹ wo, ẹ fẹ́ mọ tó fa ìdí wàhálà láàrin Ifeanyi àti bàbá rẹ̀? Ṣé mọ̀ pé Yorùbá máa ń dáṣà pé èṣù ò nílé, ó dà pé èṣù kọ́lé sílé àwọn Ifeanyi àti bàbá ẹ̀. Torí tí n bá sọ ohun tó fàjà, tó fa tó fi mú àdá síra wọn lọ́rùn, ẹ ní àá Ifeanyi Chukwu, orí ẹ̀ ò pé. Ọ̀gẹ̀dẹ̀ ni o, ọ̀gẹ̀dẹ̀ ló fa wàhálà láàrin Ifeanyi àti bàbá ẹ̀. Torí wípé Ifeanyi bọ́ sẹ́yìn oko, ló bá mú àdá ti ọ̀gẹ̀dẹ̀, ló bá gé ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ tó ń gé yìí, ó dà pé òun ni bàbá wa bá o. Bàbá wa ní, à Ifeanyi, kí ló dé tó fi ń gé ọ̀gẹ̀dẹ̀ yìí? Àsìkò ọ̀gẹ̀dẹ̀ yóò tí ì tó. Bí Ifeanyi ṣe gbà á jẹ nìyẹn. Bí Ifeanyi ṣe wá wò pé à bàbá yìí ò fẹ́ jẹ́ kóun gé ọ̀gẹ̀dẹ̀, àbí wẹ́, ló bá ní, wẹ́ bàbá, Since tó ti jẹ́ pé ẹ ti ní kí n má jọ̀gẹ̀dẹ̀, mo rántí pé ẹ̀yin náà mo kówó sí yín lọ́wọ́ tí mo dẹ̀ ní kí ẹ bá ń tọ́jú rẹ̀. Ó dá, mo fẹ́ gbọ́ owó mi báyìí. Bó ṣe fún bàbá lésì padà nìyẹn pé lá, àfi kí bàbá fún òun ní owó òun tí bàbá jẹ òun. Ṣé wàá mọ pabambarì bẹ́ẹ̀, àtowó àtọ̀gẹ̀dẹ̀, bàbá ò ṣe kí ni, kò rí kankan sọmọ. Bó ṣe kún bàbá nìyẹn o, bínú ṣe bí nìyẹn. Èyí ló mú kí Ifeanyi kí ó pa bàbá o, nítorí wípé owó àti ọ̀gẹ̀dẹ̀. Ṣe é rí wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, torí tá a bá gba òmìnira wa, a lè máa yọ àwọn kọ̀ǹda bíi ti Ifeanyi kúrò nínú ìrẹsì nation wa. Torí tá a bá gba Yorùbá Nation wa, wèrè yìí ò ní, àwọn wèrè kan ò lè wá máa kùgìrì wá sórílẹ̀ wa láti wá máa ṣe ìwà ìbàjẹ́ bíi ti Ifeanyi. Ẹ wá rí o, Ifeanyi wá ṣe funny thing ni o. Ó sọ bàbá yẹn, ó sọ di bàbá, ó sọ bàbá di bank. Ṣé ló lóun dá owó sí bàbá lọ́wọ́ ni o. Ó lóun tó owó yẹn, ó ń tó owó yẹn sí bàbá lọ́wọ́, ipò òun fẹ́ fi run business. Ẹ dẹ̀ mọ̀ pé sápá ti mú orílẹ̀-èdè Nàìjíríà gan. Bí bàbá ṣe ń fi owó yẹn run ẹnu nìyẹn. But ju gbogbo ẹ lọ ṣá, bí Ifeanyi béèrè owó ẹ̀, ẹ èló lówó tí Ifeanyi náà fẹ́ gbà lọ́wọ́ bàbá yẹn? Ẹ yẹn mi, ẹ wò ó, Ọlọ́run má má jẹ́ àríhun tí ó ràn wá lọ sọ́run nítorí ₦75,000, 70, nítorí ₦70,000 ní Ifeanyi ṣe pa bàbá oníbàbá o. Ṣé wàá mọ̀ pa bámbá rí bẹ́ẹ̀? Nígbà tí ó di argument, tó di ọ̀rọ̀, bí bàbá ṣe deny nìyẹn o. Bàbá lòun ò rántí pé Ifeanyi kó owó fún òun. Ṣe dẹ̀ mọ̀ pé bàbá àgbàlagbà ni wọ́n, at least wọ́n ti ń wọ 100 years. Ó ṣeé ṣe kí bàbá yẹn má rántí kankan mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá sọ pé tí àgbàlagbà bá ti ń dàgbà, wọ́n máa ń di ọmọdé padà. Bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o tí Ifeanyi. Ẹ wá mọ̀ pa bàbá rí bẹ́ẹ̀, nítorí wípé bàbá yẹn deny pé kò fún òun lówó lójú ìyàwó ìyẹn tó jẹ́ ìyá Ifeanyi. Ó tún Ifeanyi tún sọ de pé yàtọ̀ sí bàbá òun tún kó 20,000, bẹ́ẹ̀ ni ₦20,000 òun kó fún ìyá náà. Ìyá náà kọ́kọ́ deny délẹ̀ pé kò fóun lówó kankan o. Ó ní ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìyá padà ní ẹ lóòótọ́, òun ti rántí, òun ti rántí. Ẹ̀mọ́ lójú àdá, ìyá padà rántí ni o pé lóòótọ́ fún òun lówó, ṣùgbọ́n o, òun lo owó tó fóun fún ìlera ara títí òun ni o, ìyẹn health. Olóhùn lówó yẹn fún ìlera ara tiẹ̀ ni. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni la fi sọ fún yín pé ó dàbọ̀.